Muyideen kó fi ẹrẹ̀ yíyín lára o. Madam Olúṣọlá, mo rí pé ẹ̀yin lẹ ń pọn Muyideen sí, ẹ̀yin lẹ dúró sẹ́yìn Muyideen nísìn, ẹ̀yin lẹ gbé account number Muyideen jáde pé káwọn èèyàn máa donate owó fún un. Madam Olúṣọlá Yusuf, advice ni mo fẹ́ fún yín mọ́mí o. Mi ò ní bú yín, mi ò ní ṣépè fún yín, mo kàn fẹ́ fún yín advice ni. Màá dẹ̀ mú àwọn àpèjúwe kan wá fún yín. Mọ́mí, ẹ tẹ jẹ́jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Muyideen o, ẹ tẹ jẹ́jẹ́ o. Muyideen tẹ̀ ń wò yẹn, kò sí ẹni tó máa initiate ààrẹ papọ̀ mọ́ Muyideen tí kò ní jẹ́ kábàámọ̀. Madam Olúṣọlá, ẹ lọ béèrè gbogbo àwọn tí wọ́n initiate ara wọn papọ̀ mọ́ Muyideen, gbogbo pápátá ni wọ́n jẹ́ kábàámọ̀ tí wọ́n regret ẹ̀. Ẹ wo Alhaji Oríyọmí Hamzat, lórí pé Alhaji Oríyọmí kò fẹ́, wọ́n fẹ́ kẹ́ láti ṣẹ́tú ọ̀rọ̀ yẹn. Ẹ wò tó ṣẹlẹ̀ sí wọn tó fi lè mú ìdíje Alhaji Oríyọmí Hamzat tí wọ́n sunkún báyìí, tí wọ́n yọ omi lójú, wọ́n má regret lórí ọ̀rọ̀ Muyideen ni. Bàbá kan tó gbé Muyideen jáde tó ní káwọn èèyàn support ẹ̀, anybody will support ẹ̀, èpè làwọn èèyàn ṣẹ́ fún òun náà regret ayé ẹ̀, ó jẹ́ kábàámọ̀ lórí ọ̀rọ̀ Muyideen. Ó tún lé nìkan náà tó máa ń pè ní Aboki Nation comedian ni. Ó bá Muyideen ṣe fídíò lásán, wàláì, òun náà jẹ́ kábàámọ̀, ó regret tó yọ omi lójú báyìí. Madam Olúṣọlá, àwọn àfáà Fọlọ́nṣọ́ àti Ajígini tó ti wá gbé Muyideen sẹ́yìn, àwọn náà ti sá, nítorí pé àfáà Fọlọ́nṣọ́ yìí ló kọ́kọ́ sọ wípé òun fẹ́ open, àwọn máa open account fún Muyideen, torí pé mo rí pé ẹ̀yin lẹ post account Muyideen, ẹ̀yin lẹ gbé account number Muyideen síta, ẹ̀yin lẹ sọ wípé owó tẹ́ ti gbà ti wọ́ 1 million, which is a mọ̀ pé irọ́ nìyẹn, sàkàmàjẹ́ ni ẹ fẹ́ fi entice àwọn èèyàn ni. But Madam Olúṣọlá, ẹ ṣe wádìí wípé àwọn àfáà yìí lọ sọ pé àwọn fẹ́ open account fún Muyideen, wọ́n lè ní táwọn bá ti open ẹ̀ àwọn máa gbé síta. Ẹ ṣe wádìí ìdí tí wọ́n fi padà open account fún Muyideen mọ́, ìdí tí wọ́n padà fi gbé síta mọ́. Madam Olúṣọlá, àwọn náà máa regret, àti àfáà Fọlọ́nṣọ́ àti Ajígini, wọ́n regret, wọ́n jẹ́ kábàámọ̀ pé àwọn ẹni ṣètara papọ̀ mọ́ Muyideen. Madam Olúṣọlá, obìnrin lẹ́yìn, Ọlọ́run bá wa dúró tì yín, ẹ̀ ní jábọ́. Mọ́mì, ẹ má yìí ní ṣètara yín pẹ̀lú Muyideen ni, if not ó máa kó ẹ̀rẹ̀ yìí lára. Ẹni Ọlọ́run ni Muyideen ṣe ẹ̀. Àgbàlá Gabriel tẹ̀ ń wò yín, ẹni Ọlọ́run ni, ẹni Ọlọ́run gidi ni. Ó yá, Madam Olúṣọlá, kó ló dé pé yín open account fún Muyideen nìyẹn, ẹ jẹ́ ń play video ibi tí àáfàá yẹn ti kọ́kọ́ sọ wípé àwọn máa open account fún Muyideen, báwọn dẹ́ máa gbé síta, yẹ kọ́kọ́ play ẹ̀ fún yín. Ìwádìí tó yẹ kọ́ ẹ mọ́mì, kó tó di pé ẹ pọ́n Muyideen sẹ́yìn, ìwádìí tó yẹ kẹ́ kọ́kọ́ ṣe nìyẹn. Wàláhì, gbogbo àwọn tí wọ́n bá Muyideen ṣe, wọ́n ń jẹ́ ká àbámọ̀ bọ́ ń bẹ́ẹ̀ ni o. Ok o, ẹ wo, ẹ jẹ́ n play video yẹn fún yín. Àáfàá Fọlọ́runṣọ́ ló kọ́kọ́ sọ pé àwọn máa open account number fún Muyideen, ẹ wo.
Owó kan kò lè gbẹ́rù dórí, àgbájọ ọwọ́ là fi sọ̀yà. Ìyàwó àyè ti gbìyànjú, wọ́n sì tún fẹ́ sisi pẹ̀lú bí wọ́n ti ṣàdéhùn. Ọlọ́mọdé náà wọ́n parun, wọ́n fẹ́ sisi gẹ́gẹ́ bí ibi tí wọ́n lọ. Àmọ́ ẹ̀já wa náà kún wọn lọ́wọ́, ẹ̀ mọ́jà dáadáa wọn. Muyideen fúnra ẹ̀, afẹ́kó ní sọ́ọ̀bù fúnra ẹ̀, kó náà ní freedom, gbogbo tó bá fẹ́ tà kó máa tà fúnra ẹ̀. Nítorí bá rò tó bá rò pé tọ́lọ́mù bá fi san ọmọ ilé san, tó bá rò pé ìwọ náà bọ́lọ́mù bá fẹ́ gbé san dé, ìwọ náà fẹ́ rú ẹ̀ inú ẹrù rẹ. Bẹ́ẹ̀ bá rò náà ni pé tá bá dá lóko ọjọ́ padà tì í bẹ́ẹ̀ ní tí ó ṣẹlẹ̀ sí wọn náà ní ọ́fíìsì ọdún ẹ̀ jaza'an wifaqan. Èèyàn ní èèyàn bí èèyàn tó lọ́wọ́ ẹsẹ̀ tí ẹ fi yókù lẹ̀ fọlọ́run ọba tó dá wa, ẹ fi yókù lẹ̀ fọlọ́run ọba tó dá wa sí kẹ́ ẹ fún wọn lọ́tí ọ̀mùtí paraku, kẹ́ ẹ fún lóúnjẹ, ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run ní ṣàánú wọ.
Kọjá pé oúnjẹ tiẹ̀ kò tí kò nítumọ̀ onímutí oore tiẹ̀ ọlọ́mọ̀nà tí ó gbà gbẹ̀sán tiẹ̀ gbà kó ní okòwò. Ìyá wa yìí náà, ìyá tó bí ló máa bí amọ̀ ni wọ́n nítorí náà bá fẹ́ fi ṣèrànlọ́wọ́ fún wọn. Account number anybody ò sí lórí kíní kan pé ẹ fẹ́ fún lówó. Account number gàgà látàlẹ́ ló ti wá bẹ̀rẹ̀ process lẹ́ti bá account number ẹ̀gbọ́n ti wà tó já sí pé Muyideen fún rẹ̀ nítorí bá fẹ́ fún látàná ló ti bẹ̀rẹ̀. Àmọ́ títí next week insha Allah account number yẹn ó máa gẹ́gẹ́ bí process tó ń lọ lọ́wọ́. Nítorí bá fẹ́ fún account number ní padà drop it. Àmọ́ ibi tó dẹ̀ dé ní sẹ́ni pé màmá tó bí ọlọ́mọ ti ṣàdúrà fún ọlọ́mọba.
Madam Olúṣọlá, Madam Olúṣọlá, ṣé iná ti gbọ́ báyìí? Ṣé ti gbọ́? Àwọn àfáà yìí gangan ló sọ pé àwọn fẹ́ open account number fún Muyideen o. Ẹ béèrè pé why tí wọ́n padà fi open ẹ̀ mọ́. Àwọn àfáà yìí wọ́n ti sá lẹ́yìn Muyideen o, wọ́n ti sá torí àwọn náà ti jẹ kábàámọ̀ o. Hey, Madam Olúṣọlá, hey, Muyideen tẹ lọ gbé sórí yìí, hey, ó máa kú ẹ̀yẹ̀ rí yín. Hey, hey, Madam Olúṣọlá, ẹ̀yin lẹ lọ post account number Muyideen sórí page yẹn, ẹ̀yin lẹ gbé jáde. Madam Olúṣọlá, ha ha, àbí ṣé ègbó ni? Àfa ìlú kọ́kọ́ sọ wípé àwọn máa open account fún Muyideen. Ẹ jẹ́ n tún play fún yín, ẹ jẹ́ n tún play fún yín. Àwọn ló sọ pé ó máa kọ́kọ́ open account. Ẹ ṣe wádìí wáyé tó fi padà open ẹ̀ mọ́. Àwọn náà ti rí pé Muyideen olórí burúkú ni, akónibá akóṣìbáni ni Muyideen ni. Gbogbo àwọn tó bá dá owó fún Muyideen, kó ló má jẹ́ kí wọ́n rí pépà kọ́ pè lówó, kó ló má jẹ́ kó sì gbẹ̀yìn ayé wọn ni. Ah, Muyideen ègún burúkú ń bẹ lórí ẹ̀. Hey, Madam Ṣọlá, ẹ tún gbọ́ náà, ẹ tún gbọ́.
Nítumọ̀ onímutí oore tiẹ̀ ọlọ́mọ̀nà tí ó gbà gbẹ̀sán tiẹ̀ gbà kó ní okòwò. Ìyá wa yìí náà, ìyá tó bí lọ́mọ bí amọ̀ ni wọ́n nítorí náà bá fẹ́ fi ṣèrànlọ́wọ́ fún wọn. Account number anybody ò sí lórí kíní kan pé ẹ fẹ́ fún lówó. Account number gangan látàná ló ti wá bẹ̀rẹ̀ process lọ́ti bá account number gan ó ti wà tó já sí pé Muyideen fún rẹ̀ nítorí bá fẹ́ fún látàná ló ti bẹ̀rẹ̀. Àmọ́ títí next week insha Allah account number yẹn ó máa gẹ́gẹ́ bí processing tó ń lọ lọ́wọ́. Nítorí bá fẹ́ fún account number ń padà drop it. Àmọ́ ibi tọ́rọ̀ dé ní sẹ́ni pé màmá tó bí lọ́mọ ti ṣàdúrà fún ọlọ́dàkùnjádùá náà.
Mọ́mí, ṣe ti gbọ́ báyìí? Ṣe ti gbọ́? Wáyé tẹ̀ wádìí pé wáyé táwọn afáyàn padà fi open account number fún wọn? Ó yẹ kẹ́ ṣèwádìí kẹ́ tó kórìí bọ̀. Ẹ wá wò ó, Madam Olúṣọlá, ẹ wo account number tẹ wá post yìí, kò yé wa. Account number tẹ post, account number Muyideen kò yé wa. Muyideen kọ́kọ́ ló ní ìṣòro ní Nàìjíríà. Gbogbo ọmọ Nàìjíríà ti dá owó fún Muyideen náà. Gbogbo ọmọ Nàìjíríà ti dá owó fún Muyideen ni. Madam Olúṣọlá, ẹ lọ wá ẹni tó rọ Muyideen ò rọ lápá, kò rọ lẹ́sẹ̀. Yes, Muyideen ò kì í ṣe adikam. Ó pé iṣẹ́ ni kẹ́ wá fún, iṣẹ́ ni kẹ́ wá fún. Ah ah. Muyideen ó fẹ́ bẹ́sì ìgbésí ayé ẹ̀ lórí pé kọ́ máa dáwó fún òun, kọ́ máa dáwó fún òun. Ṣé òun nìkan ni? Àwọn ọmọ Nàìjíríà ti dáwó fún náà. Wọ́n ti dáwó fún lọ́dọ̀ Àgbàlá Gabriel. Wọ́n dẹ̀ kọ́ ilé fún, wọ́n dẹ̀ ṣí ṣọ́ọ̀bù fún. Kí ló tún kù tó tún fẹ́ ègé ẹ̀ náà tí wàá gbà kàtọ́ mọ̀ jáde pé káwọn èèyàn tún máa dáwó. Kí ló dé? Ṣé òun nìkan ni? Ṣé òun alápá ni? Kó lọ ṣiṣẹ́ náà. Madam Ṣọlá, ẹ wo account number rẹ̀ yìí tẹ post yìí, account number yìí, ẹ wò ó. Báwo ni Emmanuel ṣe débẹ̀? Mọ́mí, account number Muyideen tẹ post yìí, báwo ni Emmanuel ṣe débẹ̀? Ṣorúkọ bàbá rẹ̀ ló ń jẹ́ Emmanuel àbí ṣorúkọ tíyín ló ń jẹ́ Emmanuel? Torí kò yé mi, I not really understand. Ṣorúkọ Muyideen ló ń jẹ́ Emmanuel? Tó kò lè possible kí ẹ máa jẹ́ orúkọ mùsùlùmí kó tó máa jẹ́ orúkọ kìrìsìtẹ́nì, àbí is that possible? Orúkọ bàbá rẹ̀ ní Adégòkè, èwo ni ti Emmanuel tó wá wà ń bẹ̀? Again, nígbà tí wàá tún post ẹ̀, ẹ̀ tún wá fi kí lè orúkọ ẹ̀, ẹ̀ fi kíní sí ẹ̀ orúkọ bank, ẹ̀ forúkọ báǹkì sí. Àwọn tó wá donate owó tó fi pé 1 million, báwo ni wọ́n ṣe rí donate? Tó bá tẹ account number yẹn sí orí app wọn, ẹ kíní yẹn ó máa gbé oríṣiríṣi báǹkì wá. So àwọn èèyàn ò mọ wọn, àwọn èèyàn ò mọ orúkọ báǹkì yẹn. Báwo ló ṣe wá donate owó tó fi pé 1 million? Mọ́mì, ẹ̀yin lẹ sọ wípé gbogbo tó dá fún ó ti wọ 1 million. Ẹ wò, ẹ jẹ́ ká máa tó ẹ lọ. Ah, kí ló ṣẹlẹ̀ wèrè lè ẹ máa wò. Ẹni another alert for Muyideen. God bless you, sir, and my sister from Atlanta. Ibi tẹ́ ti sọ pé owó ti pé 1 million, ibi tẹ́ sọ pé ó ti pé 1 million lélẹ̀. Wow, 1 million for Muyideen. God bless you abundantly, sir. N pé owó tẹ́ gbà fún ti pé 1 million. Mọ́mì, báwo lowó yẹn ṣe ti pé 1 million mà? Ẹ má bínú. Èèyàn mélòó post tẹ post yìí ń sìn? Èèyàn mélòó gan ló wà ń bẹ̀ tó fi di pé ó ń pé tó pé ẹ ti fi donate 1 million? Nítorí pé àkọ́kọ́ ni pé nígbà tẹ post account number Muyideen nìyẹn, tẹ post account number rẹ̀ kọ́kọ́kọ́kọ́kọ́kọ́, tẹ post account number rẹ̀ fún rẹ̀ ẹ, àwọn tó like ẹ ò ju 70 something lọ. Àwọn tó dẹ̀ comment ń bẹ̀, èpè ni wọ́n ń gbé yín ṣẹ́. Ká sọ pé bóyá èèyàn méjì péré ló support yín, àwọn tó kù tó comment yìí lọ́dọ̀ account number tẹ post yẹn, èébú ni wọ́n ń bú yín. Mọ́mì, kí ni wọ́n ṣe? Èébú ni wọ́n ń bú yín o. So àwọn wo ló wá donate tó fi wá pé tó fi pé kí ni tẹ sọ? Mo ń bọ̀. Ẹ wo, ok, àwọn comment lélẹ̀, àwọn comment tó comment sí under yín, under post yẹn lélẹ̀. Ẹ dẹ̀ sọ wípé ó ti pé 1 million. Gbogbo àwọn tó comment yìí, wọ́n bú yín ní náà. Ẹ wo ẹni yìí sọ wípé ó ní, "Blogger Ṣọlá, my own advice is, if you love Muyideen as you claim, please advise him to go and work with his hand so God can bless him with the work of his hand. Then if you love him this much, you can single-handed do everything he wants for him. There is no need to bring him to public to be begging whatever you feel." Ṣètìrí Àgbàlá has done, Àgbàlá Gabriel has done for Muyideen that you are supporting him for is not an excuse for him to be lazy. Teach him about working hard and it starts from a humble beginning. Like for example, bricklayer, laborer or factory work. Stop supporting lazy and bad behavior. Nínú àwọn tí wọ́n comment nìyẹn o. Nígbà tẹ́ kọ́kọ́ torí ẹ sọ pé ẹ̀ ń claim pé owó yẹn ti wọ 1 million. Èmi mọ̀ wípé owó yẹn wọ 1 million. Ẹ kàn fẹ́ fi entice àwọn èèyàn ni. Ẹ fẹ́ fi gbé àwọn èèyàn wọ́n bọ̀. Ẹ fẹ́ fi gbé àwọn èèyàn mọ́ra. Ẹ fẹ́ fi gbé àwọn èèyàn mọ́ra ni. Ẹ gbàgbé ẹ, àwa náà já ajá nínú ayé. Ẹ fẹ́ fi gbé àwọn èèyàn mọ́ra ni pé káwọn èèyàn bá lè dá owó. Owó yìí ò pé 1 million kankan. Káwọn èèyàn bá lè tẹ́lẹ̀ mọ̀ kó pé 1 million lóòótọ́ wípé owó yìí ti wọ 1 million. Ẹ gbé debit yẹn, ẹ gbé jáde báyìí, ẹ gbé alert yẹn jáde báyìí káàrí. Tó bá ṣọ̀ fún yín, kẹ́ fi dúpẹ́ fáwọn Nàìjíríà. Ẹ gbé jáde kẹ́ fi dúpẹ́ fáwọn Nàìjíríà. Ẹni tó bá dáwó bọ̀, tó bá dáwó mógùn ni ẹ ó gọ̀. Ẹni tó bá fi lè dáwó fún Muyideen, ọ̀dẹ̀ ayé àtọ̀run ni. Torí pé kí ni a ti kọ́kọ́ dáwó fún tẹ́lẹ̀, gbogbo Nàìjíríà ti dáwó fún tẹ́lẹ̀. Òun nìkan kọ́ ló níṣòro, kò dẹ̀ ọkọ lọ́wọ́, kò wọlé sí ẹni kó lọ ṣiṣẹ́, kó lọ ṣiṣẹ́. Madam Olúṣọlá, ó yá, ẹ jẹ́ ká máa ka àwọn comment yẹn lọ. Nígbà tẹ post account number ẹ̀, Madam Olúṣọlá, èèyàn 40 something ló like ẹ̀. Àwọn tó comment 100 and something, àwọn tó comment, àwọn tó bú ebú tó ń bú yín ló pọ̀ jù bẹ́ẹ̀ o. Ẹ̀dẹ̀ ń sọ wípé ẹ ti gba 1 million ẹ́ láàrin ìgbà wo sígbà wo, mọ́mì? Kódà ok, ẹ wo comment ẹni yìí náà, nínú tó comment sọ́dà account number nígbà tẹ post account number yín, account number Muyideen, nínú àwọn tó comment lélẹ̀, ẹni sọ pé, "Madam, I don't know why you want fans to drag you unnecessarily because of Muyideen. If you felt Agbala Gabriel has done bad to him, assist him in your own corner. Muyideen is now free from bondage and harassment, maltreatment as you claim. We thank God for his freedom. Kindly continue where Agbala Gabriel has stopped. Muyideen cannot be trusted with his interest because All he has been saying at the human rights about Agbala Gabriel has been false because there were video as evidence. The Mr. Kehinde Mimic Saga, he said he has a girlfriend whom he planned to marry, but Agbala Gabriel forced him to marry from the church, whereas in the interview Pastor Gabriel had when his mother came, he said he has parted with the lady 2 years before then. My candid opinion to you, madam, don't tarnish your image because you of hatred for another person. Help Muyideen as you wish, but don't lose your own credibility. Ṣẹ́tìrì, ṣẹ́tìrì, mọ́mì, ẹ̀dẹ̀ sọ pé owó rẹ̀ ti pé 1 million. Àwọn tí wọ́n comment sọ́dà comment yẹn sì, ààrẹ ni tó sọ wípé "I have sent it." Ṣèbó ó yẹ kọ́yàn máa comment pé I have sent 10,000, I have sent 5K, I have sent 2K. Nǹkan tó yẹ kó máa post síbẹ̀ nìyẹn. Kàkà bẹ́ẹ̀, àwọn èèyàn bú ebu. Àwọn èèyàn ti di pé Muyideen ti di ẹni ẹ̀sín, ó ti di ẹni ẹ̀sín. Mọ́mì, ẹni ẹ̀yìn ẹ̀sín lẹ́yìn fẹ́ wá pọ̀n sẹ́yìn. Ẹlẹ́bi láwọn àfáà yẹn tí wọ́n fi sá fún Muyideen, ti àwọn àfáà yẹn náà ti jẹ́ ká àbámọ̀ lórí ẹ̀. Madam Olúṣọlá, mo láìkí lèmi ṣe ń sọ fún yín o, ẹ sá fún Muyideen o, ẹ sá fún o. Ẹ máa borúkọ ara yín jẹ́ pẹ̀lú owó tẹ́ sọ pé ẹ ń gbà fún yín o. Ok, ẹ wo comment ẹni yìí. Ẹni yìí sọ wípé olórí burúkú ni yín. If you want to grow your page, I do for you for free. Leave Muyideen alone. A lot of your family need your help and go help them. Ó tọ́ ni, ó tọ́ ni. Even àbá sọ pé your family gan, àwọn èèyàn wà níta tí wọ́n wọ lápá, tí wọ́n wọ lẹ́sẹ̀, tí wọ́n fọ́ lójú, tó yẹ ká lọ ṣàánú. Ẹni tí gbogbo ọmọ Nàìjíríà ti wá dá owó fún lákọ̀ọ́kọ́, ẹ tí wá sọ pé kó tó máa dáwó fún again, for what? Ẹ wò, ẹni yìí sọ wípé, ẹni yìí ni let him go and work. Why are you calling people to donate for him? But you can give him money in your purse. Kẹtìrì, ẹni yìí sọ wípé Sọlá ṣàfẹ́ trend by fire by force. Ẹ wo ẹni yìí, ẹni sọ wípé which one is Muyideen Emmanuel again? He had two hands, two legs, he's not blind, he's not deaf, let him go and work. Madam Olúṣọlá, ẹ dẹ̀ sọ wípé owó tẹ́ ti gbà fún ti pé 1 million. Bí ngbà tẹ́ kàn fẹ́ máa mú wa, nígbà tẹ́ fẹ́ máa mú àwọn èèyàn ṣeré ni. Madam Olúṣọlá, gbogbo ilé tí mo ń ṣe yìí, èmi fi advice yín ni o. Ṣe rí pé àfà ló kọ́kọ́ sọ pé àwọn fẹ́ open account fún àwọn àfà yẹn dẹ̀ ti sá fún o. Àwọn àfà yẹn ti jẹ́ ká àbámọ̀ o. Madam Olúṣọlá, ẹ̀yin náà wọ àwọn irọ́ tí Muyideen pa mọ́ Àgbàlá Gabriel, láwọn irọ́ tó fojú hàn tí kò ní ẹ̀rí ẹ̀, tí kò lẹ́rí ẹ̀ lọ́wọ́. Muyideen, àwọn irọ́ tó pa mọ́ Àgbàlá Gabriel, tètè jáde kókó jẹ kó tó di pé àwọn DSS máa mú ẹ o. Muyideen, táwọn DSS bá ti mú ẹ, ó parí nìyẹn o. Ó that is final say. Ẹ̀yin èèyàn, ẹ má dáwó wèrè kankan o. Ẹ wo owó tí gbogbo Nàìjíríà kọ́kọ́ dá fún Muyideen, owó tẹ kọ́kọ́ dá fún òun lélẹ̀, òun ni wọ́n fi ṣe kí ni, òun ni wọ́n fi kọ́ ilé yìí. Ń bọ̀, owó tó kọ́kọ́ dá fún ẹni tó bá lọ dáwó fún Muyideen lásìkò yìí, bí ngbà tó kọ, ẹ wo owó tó kọ́kọ́ dá fún lélẹ̀ yìí. Ṣé ti rí? Ẹ wo ilé tí wọ́n fi kọ́, bàbá ilé tó standard. Ẹ wo bàbá ilé tí wọ́n fi kọ́ fún. Gbogbo ọmọ Nàìjíríà ni wọ́n dá owó yìí. Àà, ẹ tí wọ́n ń gbé jáde pé kó tún dáwó fún. Owó lápapọ̀ mọ́mí pé kó lọ bẹ́ẹ̀. Ṣebí ilé tó fi kọ́ lélẹ̀ ní owó tọmọ oníjà kọ́kọ́ dá. Ok, ìjà tún lọ síbi, kó tún lọ síbi ṣọ́ọ̀bù ẹ̀, ṣọ́ọ̀bù tí wọ́n open fún. Nínú àwọn owó tí gbogbo ọmọ Nàìjíríà dá fún. Ń bọ̀. Àà, ẹni tí ò kì í ṣe handicap, ó fẹ́ ṣe wedding, wọ́n dáwó fún. Ó fẹ́ ṣe ilé, wọ́n dáwó fún. Ó fẹ́ ṣe yín, wọ́n dáwó fún. Àà, gbogbo ẹ̀ náà ó fi wà láìmoore ni. Ẹ̀yin tí wàá dìde ńsìn, ẹni káwọn èèyàn tún máa dá owó fún. Ẹ wo Mr. Kẹ́hìndé tó parọ́ mọ́, Mr. Kẹ́hìndé tí Muyideen parọ́ mọ́ gbà yẹn. Ẹ Ṣèbí òun ni Muyideen dúpẹ́ lọ́wọ́ wọn yẹn nígbà yẹn.
Mr. Kẹ́hìndé, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé o, ẹ ṣé o, adúpẹ́, àmọ́ lóore o.
Ẹ ṣé sá o, àmọ́ lóore.
Ẹ ṣé o, ẹ ṣé púpọ̀ o. Ọlọ́run máa bù. Mr. Kẹ́hìndé, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ ṣé o, ẹ ṣé o, adúpẹ́, àmọ́ lóore o.
Ẹ ṣé gan. Ẹ ṣé sá o, àmọ́ lóore.
Ẹ ṣé o, ẹ ṣé púpọ̀ o. Ọlọ́run máa bùkún yín o, Ọlọ́run máa bùkún yín o. Bẹ́ẹ̀ ṣe wò wá sùsù pẹ́ ra màálù fún wa pé ká fi ṣe ìgbéyàwó wa, ẹ ṣé o. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Ẹ̀yin náà máa ráàánú gbà o, ẹ̀yin náà máa ráàánú gbà o, ẹ máa ráàánú gbà o.
Ṣé iná ti rí Madam Olúṣọlá? Ṣé iná ti rí pàtó fẹ́ ṣe wedding tí wọ́n fún ní màálù ló ń dúpẹ́ lọ́wọ́ Mr. Kẹ́hìndé yẹn o. Mọ́mì, ṣe mọ̀ pé ó padà parọ́ mọ́ Mr. Kẹ́hìndé yẹn? Ṣe mọ̀ padà parọ́ mọ́ wọn tó ní wọ́n lọ mímí kòun, ó dẹ̀ padà jẹ́wọ́ wípé òun lòún sọ̀rọ̀. Nígbà tó jẹ́wọ́, mọ́mì, ìgbà tí ọmọdé yìí jẹ́wọ́, ẹ ṣó tọrọ àforíjì àbókọ́rọ̀ ẹ̀jẹ̀ kókó jẹ́ náà ń kúrẹ́ tọrọ àforíjì. Ẹ mò ń bọ̀, ẹ má bínú o, ibi ṣọ́ọ̀bù ẹ̀yẹn ni mò ń wá o, torí pé Muyideen Sunday kan ó ní 419 ní Àgbàlá Gabriel lù òun. Ok, mo ń bọ̀. Ẹ jẹ́ kọ́kọ́ ṣe báyìí, ẹ jẹ́ gbé láti bí báyìí. Fídíò yẹn dáná, ẹ jẹ́ ká gbé láti bí, ká gbé láti bí báyìí. Ẹ wo gbàtí Muyideen sọ wípé ó ní Àgbàlá Gabriel. Ok, ẹ jẹ́ ká gbọ́ ohun lélẹ̀, ẹ máa gbọ́ o, àwọn tó pa má gbàlá ni o.
Àti pé ẹ̀sìn wo mo wá ń padà sí báyìí pé ṣé mo sì tó ń lọ church? Mo lè wò lọ church mọ́. Mo ní ọkàn mi tiẹ̀ ti yọ kúrò ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Mo ní níwàá nígbà tí odidi pásítọ̀ tó bá.
Mide Queen, are you stupid? Did I say you should not contribute for him? Go and contribute for him now. Are you stupid? Mo advice mọ́mì tèmi lèmi advice, mọ́mì Olúṣọlá lèmi advice kí Muyideen má kó tiwọn, kó má kó tiẹ̀ bá wọn. I love the woman. Mo advice wọn ni. Are you stupid? Get out of here. This my page, man. Nǹkan tó bá wù mí mo lè ṣe lórí page mi. Ìwọ náà lọ ṣe, lọ sọ lórí page ẹ kó lọ dáwọ́ fún wèrè. Èló ló ti dá fún? Idiot. Get out. Come on. Láyé láyé ẹ má wá sórí page Agambari mọ́. Ṣùgbọ́n stupid people. Àwọn onílara.
Yẹn àá kelebe àáfà ò lè ṣe, àáfà ò lè lù.
Mọ́mí, ilé kan mo fẹ́ play, ilé mo fẹ́ play.
Lọ. So Àgbàlá Gabriel, inú àkáǹtì Àgbàlá Gabriel ni gbogbo owó tí ẹ̀yin àgbáyé dá fún mi, inú àkáǹtì Àgbàlá Gabriel ni gbogbo owó yẹn wà o. Àgbàlá Gabriel ò fún mi ní one kọ́bọ̀ nínú gbogbo owó yẹn. Èmi ò dẹ̀ wá fi ṣèjà, mi ò fi ṣèbínú.
Ó ní Àgbàlá Gabriel ò fóun ní one kọ́bọ̀ nínú gbogbo owó tí ọmọ Nàìjíríà dá fóun. Ẹ̀yin èèyàn, Madam Olúṣọlá, ẹ ṣe béèrè lọ́wọ́ ẹ pé ilé tí wọ́n kọ́ yẹn, ṣé pépà ló fi kọ́ ẹ? Ṣé pépà ni wọ́n fi kọ́ ilé tí wọ́n kọ́ yìí? Ṣé pépà ló fi kọ́? Ó ní Àgbàlá Gabriel ò fóun ní one kọ́bọ̀. Mọ́mí, ṣé pépà ló fi kọ́ ilé yìí? Ẹ mo ń béèrè, ṣé pépà làgbàlá fi kọ́ ilé yìí? Torí ó ní gbogbo owó tí gbogbo ọmọ Nàìjíríà tẹ́ dá fún mi, Àgbàlá Gabriel ò fóun ní one kọ́bọ̀. Ó tún parọ́ wípé Àgbàlá Gabriel ó lu òun ní jìbìtì. Ó sọ wípé nígbà tó di pásítọ̀ bá lè lu adúrú jìbìtì báyẹn, tàbí tó ṣe Àgbàlá Gabriel lu òun ní jìbìtì. Jìbìtì wo ní Àgbàlá Gabriel lu? Àgbàlá Gabriel ló fún nílẹ̀ lọ́fẹ̀ẹ́. Ṣé ẹni tó fẹ́ lè yan jìbìtì máa fún yàn nílẹ̀ lọ́fẹ̀ẹ́? This time Àgbàlá Gabriel ó tún kọ́ ilé yìí fún. Ṣé pépà, ṣé bí owó táwọn èèyàn dá lọ́ fi kọ́lé fún? Ṣé pépà lọ́ fi kọ́lé yẹn ni? Ó dẹ̀ níwọ̀n fóun ní kọ́bọ̀. Ẹ tún wo, mò ń bọ̀, ẹ tún wo ṣọ́ọ̀bù ẹ̀.
Ń bọ̀, ẹ jẹ́ n gbé fídíò ṣọ́ọ̀bù rẹ̀ wá kẹ́lẹ̀ rí dáadáa. Ṣọ́ọ̀bù rẹ̀ ó kún bámúbámú. Ẹ gbọ́, ṣé ìgbà kọ́ ló wà ní? Ń bọ̀, ní kìtì wá sí tòsí gan. Ṣọ́ọ̀bù rẹ̀ ṣe kí ni? Ṣọ́ọ̀bù Muyideen ó ṣe kí ni? Ó kún, ó kún bámúbámú gidi, bámúbámú gidi ni wá. Tó yẹ pé ẹlòmíì gan wá ìdajì ẹ̀ lásán tí ò rí. Ẹlòmíì wá ìdajì irú oore Muyideen nìyẹn tí ò rí. Ẹ wo ṣọ́ọ̀bù ẹ̀ náà, ṣèbí ṣọ́ọ̀bù ẹ̀ lélẹ̀.
Ń dádì àrùn ṣọ́ọ̀bù Muyideen rí ṣe ń tà?
Adúgbò sá.
Èló làwọn chájà yìí ṣé tó bẹ̀ lérò?
Earpiece làwọn.
Yẹ èló lẹ̀ ń tà?
Àwọn ilé ìpè tọ̀lé.
Wọ́n á kí àwọn èèyàn. Ẹ tún chájì ni.
Ẹ à ń ṣe chájì náà.
Very good.
À ń ṣe
Kí àwọn èèyàn, kí àwọn èèyàn, kí àwọn èèyàn. Sáà lómi tútù Muyideen.
Omi omi tútù wà.
Sáà lómi Fún alómi tútù, fún amọ̀ tútù. Kí àwọn èèyàn, kí àwọn èèyàn, kí àwọn èèyàn.
A lè mọ́ tútù. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin olùrànlọ́wọ́ wa, a kí yín o, ẹ ṣé o, ẹ kú tọ́jú wa o. Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀ ńgbà kọ̀ọ̀kan.
Àmín. Ó tó gbà wọ́n tó ti bẹ̀rẹ̀ ọjà náà?
Ó ti tó bí oṣù bíi mélòó kan tí mo ti bẹ̀rẹ̀ ọjà báyìí.
Bó wà ní sẹ́yìn ta?
Tí pẹ̀ púpọ̀ náà.
Ẹ̀yin èèyàn, ṣé ẹ̀ ń bá mi ká lọ? Ṣé ń bá mi ká lọ? Wèrè Muyideen.
Bluetooth mode.
Ṣọ́ọ̀bù ẹ̀ lélẹ́yìí o. Nínú ṣọ́ọ̀bù ẹ̀ yẹn, ọjà mi wà ń bẹ̀ tó já sí pé 10,000 ni. Ọjà mi wà ń bẹ̀ tó já sí pé 20,000 ni nínú ṣọ́ọ̀bù Muyideen nìyí. Ó dẹ̀ sọ wípé Àgbàlá Gabriel ò kó owó, kò fóun ní kọ́bọ̀. Ẹ́ ṣé ó dìgbà tí Àgbàlá Gabriel tó bá gé orí ẹ̀ bọ́lẹ̀, tó bá gé orí ẹ̀ bọ́lẹ̀ fún ẹ tó tún gbọ́, ẹ máa ṣe ń gbọ́.
So Àgbàlá Gabriel, inú àkáǹtì Àgbàlá Gabriel ni gbogbo owó tí ẹ̀yin àgbáyé dá fún mi. Inú àkáǹtì Àgbàlá Gabriel ni gbogbo owó yẹn wà o. Àgbàlá Gabriel ò fún mi ní one kọ́bọ̀ nínú gbogbo owó yẹn. Mi ò dẹ̀ wá fi ṣèjà, mi ò fi ṣèbínú.
Ṣé ti rí? Mọ́mì, ẹ jọ̀ọ́, kí ni k'Àgbàlá Gabriel tún ṣe? Ẹ wo ṣọ́ọ̀bù, ẹ wo ilé. Ẹ irọ́ pọ̀ o, tí ò ṣe ọ̀kan, tí ò ṣe méjì tó pamọ́ pásítọ̀ yẹn o, tó pamọ́ pásítọ̀ yẹn, tí ò ṣe àwọn ọ̀rọ̀ ọ̀kan méjì tó pamọ́ pásítọ̀ yẹn. Ẹ so Madam Olúṣọlá, hey, Madam Olúṣọlá, èmi nífẹ̀ẹ́ yín, mo fi advice yín o, wàláhì. Ẹ máa rí pé mi ò bú èbú, mi ò bú yín. Madam Olúṣọlá, ẹ máa rí pé mi ò bú yín, mò ń já yín sí gidi, torí pé nísìn àwọn àfáà yẹn ti sá, àwọn náà ti regret. Yes, Fọlọ́nṣọ́ àti Ajígini èèyàn wọ́n ti sá sẹ́yìn, wọ́n ti regret nǹkan tó expect pé àwọn máa rí, wọn ò padà rí ni wọ́n fi sá sẹ́yìn. Àwọn Ajígini ló sọ pé àwọn fẹ́ open account fún, tí wọ́n sọ ní gbangba. Wáyé táwọn padà open account fún mọ́, tẹ́ pé Madam Ṣọlá ẹ̀yin lè ṣe wà lọ́wọ́ open account fún, tẹ́ wọ́n post ẹ̀. Ẹ jẹ́ kí Muyideen lọ ṣiṣẹ́. Jẹ́ gbogbo àwa tá a kéré gan, tá a jọ̀dọ̀, tá a tọ́ lójú orí gan, à ń ṣiṣẹ́, à ń ṣe wàhálà. Tó bá rí mi ibi tí mo ti ń gún àgbo, tí mo ti ń ṣe ní àgùnmùwò, wàá pìtì mi, máma lágùn. Ẹ jẹ́ kí Muyideen lọ ṣiṣẹ́, ẹ jẹ́ kó lọ ṣiṣẹ́. Àbí ṣé ibi tó ti lọ gbàárù gbà yín, ṣé wọ́n lè kúrò ń bẹ̀ ni, madam? Ṣé wọ́n lè kúrò ń bẹ̀ ni? Ẹ ibi tó ti lọ gbàárù yẹn, ṣé wọ́n lè kúrò ń bẹ̀ ni? Wọ́n lè kúrò ń bẹ̀ náà. Ó lè padà lọ síbẹ̀ at any time, kó máa lọ ṣiṣẹ́ ń bẹ̀. Ṣebí ibi tó ti ń ru ẹrù lélẹ̀, ṣebí ibi ìbàlẹ̀ tó ti ń ru ẹrù.
Àgbàlá Gabriel náà ló tó sọ mí di alábàárù padà.
Kí ló dé? Kí lẹ ṣe fún?
Kí n fẹ́.
Kí ló wá ṣẹlẹ̀? Ẹ abọ́lẹ̀ tún rù ní Bódìjà ni.
Àgbàlá Gabriel náà ló tó sọ mí di alábàárù padà.
Kí ló dé? Kí lẹ ṣe fún?
Kí n fẹ́.
Kí ló wá ṣẹlẹ̀?
Ṣé ti rí Muyideen, ṣé wọ́n lè kúrò ní Bódìjà ni? Kó má lọ máa ṣe alábàárù ẹ̀ náà ní Bódìjà, kó má lọ ṣe alábàárù ẹ̀ ní Bódìjà.
So why? Ẹ jẹ́ kó máa lọ máa ṣe alábàárù ẹ̀ ní Bódìjà náà. Kò yẹ kẹ́ sọ pé ẹ fẹ́ gba owó fún un láṣẹ pé kò rọ láwá, kò rọ lẹ́sẹ̀, kò rọ nímú, kò fọ́ lójú ẹni tí ò ṣe. Kó lọ ṣiṣẹ́. Àwọn ta kéré sí ìyá ń ṣiṣẹ́. Òun á fẹ́ jókòó pé kó máa donate òun fóun ládùúgbò owó tí gbogbo ọmọ Nàìjíríà ti dá fóun. Gbogbo tó bá dá owó fún Muyideen, ó gọ̀. Wàláì, ó gọ̀ gidi. Kọ́lọ́ má jẹ́ kó fi òṣì, kọ́lọ́ má jẹ́ kó fi lògbà nínú ìgbésí ayé ẹ̀. Ṣùgbọ́n kọ́lọ́ má jẹ́ kó fi òṣì kó fi lògbà. Ó yá mọ́mí kíní, ó yá, ẹ jẹ́ ká sáré lọ wo péjì àwọn, ẹ ká sáré lọ wo péjì àwọn àfà Fọlọ́nṣọ́ àti Àjígini tọ́lá fẹ́ open account fún gbàyìn. Ká sáré lọ wo péjì yẹn. Ṣé wọ́n post account number? Ẹ máa rí pé wọ́n post account number o. Àwọn afáyín náà ti já, àwọn náà jápa ni o, wọ́n ti jápa fún ni o. Gbàtọ́ rí pé lórí burúkú ni o, tọ́ rí pé lórí burúkú ni. Mo bọ̀, ṣé ti rí péjì àfáà Fọlọ́nṣọ́ lélẹ̀? Ẹ jẹ́ ká wọ bẹ̀. Ẹ máa rí pé àwọn àfáà yẹn ò post account number rẹ̀. Ẹ máa rí pé wọ́n post account number rẹ̀. Àwọn dẹ̀ ní kọ́kọ́ sọ pé àwọn máa post ẹ̀ tẹ́lẹ̀ o. Àwọn sọ pé àwọn máa post account number o. Ṣé ti rí? Ẹ máa rí pé kò sí, ẹ máa rí pé wọ́n post ẹ̀. Àbí my lovely sister àti Rasheeda Ọpẹ́yẹmí, bẹ́ẹ̀ ni kó padà lọ sí Bódìjà náà. Ṣé wọ́n lé kúrò Bódìjà ni? Wọ́n lé kúrò bẹ́ẹ̀ náà. Even ó lè gba ọ́fíìsì sí Bódìjà, kó láwọn ọmọọṣẹ́ tó máa bá gbàárù, tó máa bá gbàárù. Bẹ́ẹ̀ ni kó lọ sí Bódìjà, kó lọ ṣiṣẹ́. Akọ́yàn máa dáwó fún, kí ló dé? Wọ́n dáwó wedding, wọ́n dáwó ilé, wọ́n dáwó ṣọ́ọ̀bù. Kí ni nǹkan tó sọ? Ó ní gbogbo owó tí ọmọ Nàìjíríà dá fún wọn fún nǹkan bọ̀. Kí ni wọ́n fi kọ́ ilé? Pépà ló fi kọ́lé. Kí ni wọ́n fi kọ́ fi rajà sí ṣọ́ọ̀bù? Pépà ló fi rajà sí ṣọ́ọ̀bù. Wèrè wèrè, ọmọ jákujáku, onírọ́, aláìmoore burúkú. Gbogbo àwọn tí wọ́n pọ̀n wọ́n jù kalẹ̀. Ẹ̀yin tí wàá lọ nọwọ́ èè Madam Olúṣọlá, ẹ̀yin tí wàá lọ nọwọ́ ègé. Ó yá, péjì ẹ̀dà mú péjì àfa Fọlọ́nṣọ́lá wà yìí o. O kí ló ṣe ní nítorí kí ìfẹ́ ṣe wèrè? Péjì àfa Fọlọ́nṣọ́lá wà yìí, ẹ wò ó, ṣé ti rí? Àrí àkáǹtì àfa Fọlọ́nṣọ́ ò post ẹ o. Wọn post account number Muyideen o. Mo fi ń confam fún yín pé àwọn àfáà yẹn ti jápa fún ni o, kẹ́ lè mọ̀. Ṣe rí pé wọ́n post ẹ? Ẹ já sí lọ wo péjì àfáà Àjígini. Ẹ jẹ́ ká lọ wo títí àfáà Àjígini, kẹ́ lè mọ̀ wípé yes, àwọn àfáà yẹn náà ti sá. Àwọn àfáà yẹn náà ti já. Wọ́n yẹ kí ni? Àwọn àfáà yẹn náà ti já pa. Ẹ wò péjì àfáà Àjígini rèé. Bóyá péjì àfáà Àjígini ni, ṣé ti rí? Bóyá ẹ máa ní pé wọ́n post account number. Ọgbẹ́ má jìyà gbé àánú Olúwa pọ̀, kó rí burúkú kúrò ń bí. Ṣùgbọ́n Madam Olúṣọlá is my lovely mom. Ṣùgbọ́n Olúṣọlá, Madam Olúṣọlá Yusuf is my lovely mom and I like him. Mi ò ní fẹ́ jẹ́ kí kankan, mi ò ní fẹ́ jẹ́ ká burúkú kankan ṣe wọ́n. Tó bá sì dúró lẹ́yìn Muyideen, Muyideen máa fi ẹ̀rẹ̀ yí wọn lára. Ẹ wo bó ṣe fi gbogbo àwọn tọ́ initiate ara wọn pọ̀pọ̀ Muyideen, kò sẹ́ni tí ò sunkún ní wọn tó fi mọ́ Alhaji Oríyọmí. Alhaji Oríyọmí tẹ̀ tó fẹ́ settle ni o, àwọn tó fẹ́ settle pẹ̀lú ẹ̀, wọ́n fẹ́ settle àárín yẹn ni o. Ṣé Alhaji Oríyọmí ò sunkún? Gbogbo àwọn tí wọ́n, àwọn afáyín sì yẹn, àwọn náà ti fèrè ge. Madam Ṣọlá, ẹ̀yin lè wá fẹ́ fi orí kó gbogbo ẹ̀. Ṣé ti rí péjà àfáà Àjígini lélẹ́yìí o. Madam Ṣọlá, ó yẹ kẹ́ bèrè lọ́wọ́ àwọn àfáà Àjígini yẹn pé why tí wọ́n padà fi post ẹ̀ mọ́, tó post account number ẹ̀ mọ́, àbí why tó padà fi share, àbí ṣé káláwọn fáyín ló bá open account number fún, ṣé wọ́n máa fi kíní sí, ṣé wọ́n máa fi Emmanuel sórúkọ ẹ̀? Madam Olúṣọlá, ṣé wọ́n máa fi kíní sí? Ṣe rí pé àwọn àfáà Àjígini ò post ẹ̀? Ṣé ẹ̀ náà ti rí báyìí? Ṣe rí pé àwọn àfáà Àjígini ò post account number ẹ̀? Ẹ̀yin lẹ wá post ẹ̀.
Ẹ wò, ẹ̀yin lẹ wá ń post, ẹ̀yin lẹ wá ń post Muyideen, ẹ̀yin lẹ wá ń post account number káwọn èèyàn dáwó fún support ẹ̀ báwo. Ẹ wò nǹkan, ẹ̀yin náà ẹ̀wọ̀n kan ṣe ti rí. Ẹ sọ wípé another alert for Muyideen, God bless you sir and my sister from Atlanta. Gbogbo àwọn eléyìí ká nípa bá send owó yẹn lóòótọ́ o, àwọn eléyìí òṣì làwọn tó máa tọ́ send ẹ̀ yẹn, òṣì ló máa fi lo gbèsè ayé wọn. Ọlọ́run bá ń gbọ́ confam sọ fún yín. Ẹ jẹ́ má bínú jàre. Mo ń bọ̀ kí ní ìtọ́ change ẹni à jẹ́ ń lo eléyìí. Ẹ jẹ́ má bínú, mo ń bọ̀, jẹ́ ń lo eléyìí. Ń change kí ní ó kàn lọ change ẹni à. Madam Olúṣọlá, ẹ sọ wípé ká ní pé òótọ́ àwọn ènìyàn bá send owó lóòótọ́ o, ẹ òṣì ló máa fi lò gbèsè ayé wọn o. Torí anybody tó bá wọn mílì lọ́wọ́ ń tọ́ máa jẹ́ kábàámọ̀ o. Ẹni ẹ̀hẹ́ ẹ tún sọ wípé God bless you for supporting Muyideen, keep it coming, ẹ̀yin onínú olóore. Account number ẹ tún tún post again, ẹni please support Muyideen, account number. Madam Olúṣọlá, yẹ pé péjì yín ni péjì yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ Madam Olúṣọlá yìí, Madam Olúṣọlá yìí ló interview Muyideen last. Ìyá yìí ni wọ́n interview Muyideen last. Ṣe rí nǹkan? Ẹni wow, 1 million for Muyideen, God bless you, God bless you sir. Wàláì, ṣe rí gbogbo àwọn tó bá dáwọ́ fún Muyideen pátá, wow, 1 million for Muyideen, gbogbo wọn pátá òṣì ló máa fi lò gbà. Wàláì, torí pé ẹ̀yin tẹ́ fẹ́ dáwọ́ fún Muyideen, ẹ̀yin tẹ́ ń dáwọ́ fún Muyideen, tẹ́ fẹ́ dáwọ́ fún, ẹ lọ wá àwọn tọrọ lápá, ẹ lọ sọ́spítù, ẹ máa rá àwọn tí ara mọ̀ yá tó wà lọ́spítù tí wọ́n ti rí owó gbèsè san, tí wọ́n rí owó oògùn rà, ẹ lọ support àwọn yẹn. Àwọn èèyàn wà tọrọ lápá, tọrọ lẹ́sẹ̀, ẹ lọ support wọn. Nǹkan kan ò ṣe Muyideen. Muyideen ò kí ń ṣe handicap àbí kí ló máa ń pè. Madam Olúṣọlá, Madam Olúṣọlá, ẹ sá sẹ́yìn. Mo like yín, mo ṣe advice yín o. Mo like yín, mo ṣe advice yín o, madam. Mo like yín, mo ṣe advice yín o. Mo ẹ̀wọ̀n kan táwọn ará kí lórúkọ ẹ̀, àwọn ará UK sọ. Madam onímọ̀ ìkẹ́kọ̀ọ́ rẹ̀ sínú wàhálà. Ẹ jìnnà sí Muyideen o. Àwọn afáyẹn gan wọn ní àwọn afáyẹn ò láyà láti post Muyideen, láti post account number. Èyí lẹ wá post ẹ̀. Ah, hey, wọ́n pé ọwọ́ lè tẹ̀yìn náà at any time. Madam Olúṣọlá, Madam Olúṣọlá, ọwọ́ lè tẹ̀yìn at any time. Ẹ wò nǹkan ohun dáná, ẹ gbọ́ nǹkan táwọn diaspora sọ, ẹ gbọ́ ṣé ti rí.
Kọ́lé fún Muyideen. Then pẹ̀lú gbogbo wàhálà tó dẹ̀ ń ṣẹlẹ̀ ni pé tí Muyideen sọ pé òun pé wọ́n record ẹ̀ ni, wọ́n ṣe gbogbo ẹ̀ ni, tó ń parọ́ káàkiri. Then ó surprise mi. Then ní tiwa o, tèmi fúnra mi pẹ̀lú àwọn tó wà níbí tẹ́lẹ̀, àti sọ fún lọ́ọ̀yà, àwọn ti kọ lẹ́tà sí àwọn SSS, wọ́n take over case yẹn so that wọ́n lọ arrest Muyideen. Tó bá ti arrest ẹ̀, àwọn tó ní account, wọ́n arrest wọn. Then man tó wà ní US, wọ́n invite ẹ̀, tó record kìíní yẹn, wọ́n invite ẹ̀.
Wéèrè Bọ́lá Ẹniọlá, ẹ̀mí ọlá kò ní dáa fún ẹ. Wo Bọ́lá Ẹ̀mí ọlá, lágbára Ọlọ́run, gbogbo àwọn ọmọ ẹ pátá, tó bá bímọ obìnrin, lágbára Ọlọ́run, Ọlọ́run máa fẹ́ irú Muyideen nìyẹn, á fẹ́ fún ọmọ ẹ lágbára Ọlọ́run. Tó bá lè bímọ ọkùnrin ni, Ọlọ́run á fẹ́ irú Muyideen níyàwó, á fẹ́ fọ́mọ ọkùnrin lágbára Ọlọ́run. A ní àwọn irọ́ tó pamọ́ Àgbàlá Gabriel kò tí kò jẹ́. Mo ti sọ pé èyí tó bá lẹ́fídẹ́ǹsì ẹ̀ kó gbé jáde, èyí tó bá ti ní evidence ẹ̀ kó jẹ́, nítorí ọjọ́ ọ̀la kọ́ máa lọ against àwọn ọmọ yẹn, torí pé ó parọ́ mọ́ ni, tí gbogbo ọ̀nà dẹ̀ mọ̀ kó parọ́ mọ́ ni. Tí Muyideen tí yóò bá ti kó jẹ, àwa náà ò ní dákẹ́, àníyé máa sọ̀rọ̀.
Àdèmọ́ máa play àwọn fídíò tó ti parọ́ mọ́ kó clear rẹ̀. Jẹ́ máa gbọ́n nǹkan táwọn ọmọ aráàlú òyìnbó sọ lọ.
Then wọ́n lọ Àgbàlá Gabriel láti kọ́lé fún Muyideen. Then pẹ̀lú gbogbo wàhálà tó dẹ̀ ń ṣẹlẹ̀ ni pé tí Muyideen sọ pé òun pé wọ́n record ẹ̀ ni, wọ́n ṣe gbogbo ẹ̀ ni, tó ń parọ́ káàkiri. Then ó surprise mi. Then ní tiwa o, tèmi fúnra mi pẹ̀lú àwọn tó wà níbí tẹ́lẹ̀, àti sọ fún lọ́ọ̀yà, àwọn ti kọ lẹ́tà sí àwọn SSS, wọ́n take over case yẹn so that wọ́n lọ arrest Muyideen. Tó bá ti arrest yẹ, àwọn tó ní account, wọ́n arrest wọn. Then man tó wà ní US, wọ́n invite yẹ, tó record kìíní yẹn, wọ́n invite yẹ. Then wọ́n lọ sí MTN, wọ́n dẹ̀ connect phone tó fi sọ̀rọ̀ so that wọ́n lè mọ voice ẹni tó sọ̀rọ̀, time tí wọ́n sọ̀rọ̀, phone tí wọ́n fi sọ̀rọ̀, gbogbo kan ṣe ṣe so that ká lè ní fact. Gbogbo àwọn àfáà tí wọ́n ń support èké àtàwọn wòlíì tí wọ́n ń support èké, anybody tó bá ti wà liable to that thing, kó jìyà ẹ̀. Then olórí ẹ̀dẹ̀ ni pé wọ́n ní wọ́n fẹ́ ta ilé, pé wọ́n lọ tà tí wọ́n ń support ẹ̀. There was a man tó sọ pé ẹ pé ìgbà tí pé Muyideen pé ó better àwọn kan tó wà ní US. Then tí ọpọlọ ò pé, tí ò dẹ̀ yé, tí ò mọ̀ pé irú Muyideen yẹn, tó bá ń pé irú ẹ̀ tó bá wà ní ìlú òyìnbó ń bí ìsáyédà, tó wà ní home ọ̀kú wà lẹ́wọ̀n, irú ẹ̀ ò lè gbé ní society ní bó ṣe ń ṣe yẹn, torí alágbe ni wọ́n máa ń bẹ̀bẹ̀ fowó àti jẹun ní torí pé wọ́n á ní kéèkì dání, bóyá wọ́n ní rédíò station wọ́n fi ń sọ̀sọ̀kúsọ tó fi ń sọ lẹ́nu, a lè máa hájú pẹ̀lú wọn. Gbogbo àwọn àfáà tó dẹ̀ jẹ́ pé tí wọn kì í ṣe àfáà Ọlọ́run, ará àwọn àfáà tó jẹ́ àfáà Ọlọ́run, because gbẹ̀sìn má gbẹ̀sìn kì í ṣọ̀rọ̀ jà, ilé ò kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn. Àwa tá a dáwó fún Muyideen, a kì í ṣe Muslim, but a dáwó fún gẹ́gẹ́ bí ènìyàn, a fẹ́ ká rí gẹ́gẹ́ bí ìjà ẹ̀sìn. But bá tún mọ̀ pé ẹ fẹ́ ta ilé Muyideen, owó wa a fẹ́ gbà so that wọ́n ta ilé, wọ́n dá owó fún, ó wà ní record. Owó nǹkan tí mo fi transfer owó sí Àgbàlá Gabriel lọ́jọ́ yẹn, ó wà ń bẹ̀, nǹkan tá a dẹ̀ fi dé. Then ká dẹ̀ forward receipt wa, a fẹ́ gba owó wa. Tó bá ti tà, kó dá owó wa padà. That's the reason tí a ti wá fi mọ anything tí ẹ bá fẹ́ sọ sí ọ̀rọ̀ yẹn so that before ká tó ra dọ̀.
Ó ṣe yẹ kó rí náà nìyẹn. Ìyẹn ọkọ mi wa kó wa lọ́kọ̀ kò ní sí bíbá yìí, kò ní sí rárá.
Ẹ sọ̀rọ̀ sókè.
Wàá ṣiṣẹ́ ló ṣiṣẹ́ 8 hours lórí ìdúró ló là ń gbà. Pàtàkì pé nǹkan bẹ́ẹ̀ come up, so we need to support.
So ẹ̀yin tẹ̀sán wípé leave ká fi Muyideen lẹ̀, tí Muyideen ò bá ti kó ọ̀rọ̀ ẹnu ẹ̀, irọ́ tó pa má Àgbàlá jẹ, àwa náà ò ní gbà o. Ó mọ̀ tó kọ́ má lọ lo kíní yẹn attack Àgbàlá lọ́jọ́ ọ̀la. Tí ò bá ti kó àwọn irọ́ tó pa má Àgbàlá jẹ, àwa náà ò ní gbà.